Ẹ rí i pé onígbàgbọ́ mi wà tó yẹ pé tí a bá ṣe máa ṣàpèjúwe ara wa tá a bá ń bínú gan, èmi ń rò wípé yóò máa ya Ọlọ́run gan lẹ́nu pé ah, ṣebí lágbájá lélẹ̀, ṣebí Fúnkẹ́ lélẹ̀, ṣebí Táíwò lélẹ̀, tá a máa sọ wípé ah, onígbàgbọ́ tí yóò máa sọ pé ah, a ní pé wèrè wèrè lèmi gan, èmi gan ò gbádùn, ah, wọ́n sì ń wò mí lọ́wọ́ ni. Onígbàgbọ́ ló ń sọ̀rọ̀ báyẹn o. Ẹ pé Ọlọ́run gan máa sọ pé ah, ṣé òun ṣe ń tá ara padà lélẹ̀ ni? Ṣé òun ṣe ń tá a dáríjì nílé ni? Ṣé òun ṣe ń tá a fàánú hàn nílé ni? Nítorí náà, gẹ́gẹ́ bí onígbàgbọ́, ojú tọ́lọ́run fi ń wò wá ló yẹ ká fi máa wo ara wa o.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ah, ọ̀nà Ọlọ́run lélẹ́yìí, pé ah, nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí, wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ṣé ẹ mọ̀ wípé èèyàn lè máa bínú dípò kó máa rántí ọ̀rọ̀ Ọlọ́run pé ah, Bíbélì sọ wípé ibi tí ìjà àti rúdurùdu bá wà, ah, ibẹ̀ ni iṣẹ́ èṣù ń gbé o, ibẹ̀ ni nǹkan búburú ti máa ń wọlé o. Àní rò yẹn. Nǹkan tí yóò máa wá sí ọpọlọ wa ò ní wípé ọmọ àlè ni ò kì í bínú, ọmọ àlè ni ò ń bínú, mi ò ń ṣe ọmọ relé lọ gbèsè wa, tó bá gbé fún mi, mi náà máa dá padà fún ẹni, ẹ̀tọ́ mi ni kìíní. Àwọn nǹkan bí ọgbọ́n ènìyàn, nǹkan tí yóò máa jọba nínú ọkàn ènìyàn nìyẹn. Táwọn yẹn báyìí ti ń jọba, àwọn ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí Sàtánì láti yọ wọlé ni. Sàtánì ò ní yọ wọnú mọ̀lẹ́bí wa ní orúkọ Jésù Kristi. Nítorí náà, a sọ wípé a gbọ́dọ̀ ṣọ́ra nípa ọ̀rọ̀ ẹnu wa náà láti má ṣe jẹ́ kó fi ìbínú hàn. Ṣé ẹ rí, ẹ jẹ́ kí n sọ fún wa pé kò sí ẹni tí a ò kí ń dán wò láti bínú, nítorí pé ní ayé yìí kò ń ṣàwa nìkan là ń gbé bẹ̀. Àwọn mìíràn náà wà tá a jọ ń gbé ayé yìí. A ní ìbáṣepọ̀ pẹ̀lú oríṣiríṣi àwọn ènìyàn, ṣùgbọ́n pàápàá jùlọ nítorí pé ọ̀rọ̀ mọ̀lẹ́bí là ń sọ, a ní ìbáṣepọ̀ pẹ̀lú ọkọ wa tàbí aya wa. A sì lè sọ wípé gbogbo ìgbà náà nínú wọn máa dùn sí wa, tàbí bóyá wọn ó máa wò ó gẹ́gẹ́ bí ojúṣe láti má mú wa bínú rárá. Ìgbà míì wà tó yẹ pé wọ́n mú wa bínú, ìgbà míì wà tó yẹ pé wọ́n kàn máa bínú sí wa ni, tó yẹ pé ìdí ẹ̀ táwọn gan fi ń bínú sí wa, tá a bá bí wọ́n léèrè dáadáa, àwọn gan kò yé wọn, tó jẹ́ pé inú wọn kàn dùn sí wa ni. Irú nǹkan bẹ́ẹ̀ ó lè máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n ìdí àtijọ́ kí n máa ṣẹlẹ̀ òun ni wípé láti lè mọ̀, láti lè retí wípé ìbínú ó wà, a ó ní bóyá bí ìdánwò láti bínú sí àwọn mìíràn. Nítorí náà kò sígbà tí ò kì í wá, kò sẹ́nikẹ́ni tó wà láyé yìí tí ò kì í ṣẹlẹ̀ sí. Àwa láàpinnu wípé tó bá ṣẹlẹ̀, kí ni nǹkan tí màá ṣe? Á béèrè lọ́wọ́ ara wa pé kí ni nǹkan tí màá ṣe. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ti gbìn, ọ̀rọ̀ Ọlọ́run ti bá wa dáhùn irú ìbéèrè bẹ́ẹ̀ wípé tá a bá ń bínú, tí ìbínú bá wá, ó ní pé ká má ṣe ṣẹ̀. Ẹ já wo ìwé Éfésù, ìwé Éfésù orí ìkẹrin. Ẹ já wo ìwé Éfésù, Éfésù orí kẹrin, ká wo ẹsẹ̀ 29. Ó ní pé ẹ má ṣe jẹ́ kí ọ̀rọ̀ ìdìbàjẹ́ kan ti ẹnu yín jáde, ṣùgbọ́n irú èyí tí ó dára fún ẹ̀kọ́, kí ó lè máa fi oore ọ̀fẹ́ fún àwọn tí ń gbọ́. Ó ní pé ká má ṣe jẹ́ kí ọ̀rọ̀ ìdìbàjẹ́ kó ti ẹnu wa jáde. Kí ni ọ̀rọ̀ ìdìbàjẹ́? Ọ̀rọ̀ ìdìbàjẹ́ túmọ̀ sí ọ̀rọ̀ tó jẹ́ wípé ó ń fa ẹ̀ṣẹ̀ dání tàbí kó bá ìfẹ́ Ọlọ́run mu. Ọ̀rọ̀ tó jẹ́ wípé kò mú àlàáfíà jẹyọ. Ó ní pé ká má ṣe jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ kó jáde lẹ́nu wa. Yẹn ni pé ká rí wípé ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wa, ọ̀rọ̀ tó lè gbéni ró ni. Ẹ jẹ́ ká wá wo ẹsẹ̀, ká wà ní orí kan náà, ká wo ẹsẹ̀ 31 yẹn ní ẹsẹ̀ 31. Àwọn kà láti ẹsẹ̀ 31 sí 32. Ó ní pé gbogbo ìwà kíkorò àti ìbínú àti ìrúnú àti ariwo àti ọ̀rọ̀ búburú ni kí á mú kúrò lọ́dọ̀ yín pẹ̀lú gbogbo àrankàn. Ẹ máa ṣoore fún ọmọnìkejì yín, ẹ ní ìyọ́nú, ẹ máa dáríjì ara yín gẹ́gẹ́ bí Ọlọ́run nínú Kristi ti dáríjì yín. A ó rí i pé ó sọ pé gbogbo àwọn nǹkan yẹn, àwọn ìwà kíkorò àti ìbínú àti ìrúnú àti ariwo, ó ní pé ká mú wọn kúrò lọ́dọ̀ wa. Ó ń sọ nípa àwọn nǹkan tó ń fìyàn hàn gẹ́gẹ́ bí onígbàgbọ́. Kò ń ṣe wípé àwọn nǹkan yẹn wípé wọn ò kàn ní wá. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, a ó ní ìdánwò, a ó dán wa wò láti fi àwọn nǹkan yẹn hàn, láti rìn nínú àwọn ìwà yẹn. Ṣùgbọ́n Àwa ni a ò ní wọnú irú ìdánwò bẹ́ẹ̀, ni a ò ní wọnú irú ìdánwò bẹ́ẹ̀ lọ. Ẹ tá bá padà sókè, ẹ jẹ́ á padà, ẹ jẹ́ á wà ní orí ẹsẹ̀ yẹn náà. Orí yẹn ni pé orí Bíbélì yẹn náà jàre. Ẹ jẹ́ ká lọ sí ẹsẹ̀ 26, yẹn ni ẹsẹ̀ 26. A ó ka ẹsẹ̀ 26 àti ẹsẹ̀ 27. Ó ní pé ẹ bínú, ẹ má ṣe ṣẹ̀, ẹ má ṣe jẹ́ kí oòrùn wọ̀ bá ìbínú yín, bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe fi ààyè fún èṣù. Níbẹ̀ yẹn, ẹlòmíín wà àtọ̀ yẹ pé a máa ń tọ́ka sí ẹsẹ̀ Bíbélì yẹn gẹ́gẹ́ bí nǹkan tó fi hàn wípé ṣé bí Ọlọ́run náà gbà wá láàyè nínú ọ̀rọ̀ rẹ̀ láti máa bínú. Ó ní pé ẹ bínú. Ṣé mọ̀ wípé mo sọ fún wa wípé tá a bá ti mú gbólóhùn kan jáde, ṣùgbọ́n tá a ro gbogbo àwọn ọ̀rọ̀ tó wà ní àyíká gbólóhùn yẹn, gbogbo ọ̀rọ̀ àti èrò tó wà ní àyíká rẹ̀ yẹn ni àwọn nǹkan tá a sọ ká tó sọ gbólóhùn yẹn àti nǹkan tá a sọ lẹ́yìn gbólóhùn yẹn àti ipò tí ẹni tó ń kọ́ àti ẹni tá à ń kọ́ sí tí wọ́n wà àti èròǹgbà ẹni tó ń kọ́, gbogbo àwọn tí àwọn olóyìnbó ń pè ní context. Tí a bá mú àwọn nǹkan yẹn já, tá a bá mú ti àwọn, tá a bá fi tàwọn yẹn ṣe, ṣùgbọ́n tá a yédè lọ mú gbólóhùn kan jáde, tá a kàn yédè lọ fa gbólóhùn kan jáde láti ibì kan, ó ṣeé ṣe láti ṣe kí ni o, láti ṣe àsìtúmọ̀ gbólóhùn yẹn. Nítorí náà tí a bá dédé fa ẹsẹ̀ Bíbélì yìí yọ, tá a kàn ka ọ̀rọ̀ yẹn tí Bíbélì sọ pé ẹ bínú, ìgbà míì wà tó yẹ pé a tẹ̀lé máa a lè ṣe àsìtúmọ̀ rẹ̀ débi wípé a rò pé ojúṣe wa ni láti bínú, tàbí a rò pé nǹkan tí Bíbélì ń gbà wá níyànjú nípa ẹ̀ ni pé láti bínú, ṣùgbọ́n rárá. Ẹ jẹ́ àkàdàdà, ẹ jẹ́ ń tún kà. Ó ní pé ẹ bínú, ẹ má sì ṣe ṣẹ̀. Ó ṣeni láàánú wípé bí wọ́n ṣe kọ ọ́ sílẹ̀ nínú Bíbélì èdè Gẹ̀ẹ́sì King James Version, òun náà ni Yorùbá náà ṣe gbé sílẹ̀. Nǹkan tí ó yẹ ká kọ gẹ́gẹ́ bí Yorùbá síbẹ̀ ó ní pé tí a bá ń bínú, ká má ṣe ṣẹ̀. Kò ń ṣe wípé a ní ojúṣe láti bínú, kò ń ṣe pé Bíbélì ń pàṣẹ fún wa wípé bínú, sáà rí pé má ṣe o, ṣùgbọ́n bínú, rí pé o bínú, ṣùgbọ́n má ṣẹ̀. Ìdí ẹ̀ tá a fi ń sọ bẹ́ẹ̀ ni pé a lè rí ẹsẹ̀ Bíbélì kankan tó tún fi hàn wá wípé onígbàgbọ́ ní ojúṣe láti fi ìbínú hàn. Rárá, àárí kankan bẹ́ẹ̀. Nítorí náà nǹkan tó ń sọ ni pé tí a bá ń bínú, ká má ṣe ṣẹ̀, nítorí pé ó ṣeé ṣe láti jẹ́ pé inú ń bí wa, ṣùgbọ́n inú bíbí tó ń bí wa yẹn, ìyẹn ò sọ di ẹ̀ṣẹ̀. Ó ní ìgbà tó yẹ pé inú bíbí, pé inú ń bí èèyàn, pé inú èèyàn ò dùn, pé inú èèyàn bàjẹ́ sí nǹkan, ó ní ìgbà, ó ní àwọn nǹkan téèyàn ó ṣe tó jẹ́ pé yóò ré kọjá sí ipa ti ẹ̀ṣẹ̀ yẹn, ni pé ìbínú yẹn ó di ẹ̀ṣẹ̀ mọ́ èèyàn lọ́wọ́. Níbi nínú abala tá à ń kà yìí, a rí irú nǹkan bẹ́ẹ̀. Ó ní wípé ẹ má, ó ní pé ẹ bínú, ẹ má ṣe ṣẹ̀, ẹ má ṣe jẹ́ kí oòrùn wọ̀ bá ìbínú yín. Ká má ṣe jẹ́ kí oòrùn wọ̀ bá ìbínú wa, ó ń túmọ̀ sí wípé ká má ṣe jẹ́ kí ìbínú yẹn kó wà ń bẹ̀ ní fún ìgbà pípẹ́ tàbí kó máa pẹ́ lọ títí. Ìyẹn ni pé tá bá pé oòrùn wọ̀, ṣe mọ̀ yìí pé kò ń pẹ́ tóòrùn ó fi tí ọjọ́ ní láàrin ọjọ́ kan oòrùn ó ràn, oòrùn ó sì wọ̀ náà. Ṣùgbọ́n àkànlò èdè ni láti lè jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run ń retí wípé tínú bá tiẹ̀ ń bí wa, kò ń ṣe nǹkan tá a gbà láàyè láti wá jẹ́ wípé nǹkan yẹn ó wà kalẹ̀, yóò wá jẹ gàba lórí ọkàn wa. Ṣé mọ̀ wípé ọ̀rọ̀ nípa nǹkan tó ń jẹ́ ìbínú, ó ní í ṣe pẹ̀lú èrò àtàbí èrò tàbí bí inú fùfù àti bí ọkọ̀ nǹkan tó ní í ṣe pẹ̀lú nìyẹn. Kò sí ń ṣe nǹkan tó jẹ́ wípé ó máa ń wà ńbẹ̀ fún ìgbà pípẹ́. Yẹn ni pé téèyàn bá ní inú fùfù, ṣùgbọ́n tí ó bá ti wà ní ìgbà pípẹ́, a jẹ́ wípé a ti ṣe ìpinnu wípé a fẹ́ gba ìbínú yẹn láàyè nìyẹn. Nítorí náà nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run ń jẹ́ ká mọ̀ ni wípé ká má gba ìbínú yẹn láàyè, ká má gbà láàyè láti dúró sí ọkàn wa, láti jẹ gàba sí ọkàn wa. Ẹlòmíín wà tó jẹ́ wípé tó bá rí ẹni tó ṣẹ̀ níbi ọdún tó kọjá, ní ọdún yìí bí ó ṣe ṣe sí ẹni yẹn, bí àpẹ ẹni yẹn ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ ní bí ìṣẹ́jú 5 sẹ́yìn ni. Nítorí pé kò jẹ́ kí nǹkan yẹn kúrò lọ́kàn rẹ̀, ó jẹ́ kí nǹkan yẹn jẹ gàba sínú ọkàn rẹ̀. Nítorí náà gbà tó sọ pé kí oòrùn má ṣe wọ̀, ká má jẹ́ kí oòrùn wọ̀ bá ìbínú wa, ó ń lo àkànlò èdè tí nínú èdè Gẹ̀ẹ́sì á pè ní figure of speech. Bí àkànlò èdè ló ń lò láti lè sọ fún wa wípé ká má gbà láàyè láti pẹ́. Nítorí náà Nígbà wo ni ìbínú di ẹ̀ṣẹ̀? Tá a bá ti gba ìbínú láàyè láti kalẹ̀ sọ́kàn wa, ó ti ṣe kí ni o, ó ti di ẹ̀ṣẹ̀ mọ́ wa lọ́wọ́ nìyẹn. Nítorí náà nígbà tó sọ wípé ó ní pé tó bá ń bínú o, wípé má ṣe ṣẹ̀, báwo lo ò ṣe ní ṣẹ̀? Òun ni wípé ò ní jẹ́ kí oòrùn wọ̀ bá ìbínú rẹ, ò ní jẹ́ kí ìbínú yẹn kí ó tẹ̀síwájú, ìyẹn ni pé kó máa jọba lọ́kàn wa. Ó ní pé bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe fi ààyè fún èṣù, ìyẹn ni pé tá a bá ti gba ìbínú láàyè láti máa jọba lọ́kàn wa débi wípé ó ti wá di ara wa, a ti wá gbà wípé mò ń bínú ni, màá sì fi hàn wípé ọmọ àlè ni ò kì í bínú. Kí ni nǹkan tá à ń ṣe yẹn? Ó ní wípé à ń fi ààyè fún èṣù. Ẹ ṣe rí ẹsẹ̀ yẹn? Ó ní pé bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe fi ààyè fún èṣù. Jésù Kristi ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ wípé kì í ṣe dandan wípé ohun gbogbo ni yóò dá lórí ẹ̀tọ́ wa, torí pé nǹkan tẹ́lómi máa ń rò nìyẹn, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìbáṣepọ̀ láàárín ọkọ àti aya. Ẹlòmíì á sọ wípé a ní pé ẹ̀tọ́ mi ni, ìyẹn ni pé it is my right. A ní pé ẹ̀tọ́ mi ni, ẹ̀tọ́ mi láti bínú. Nǹkan tó ṣe, nǹkan kò ń ṣe mi mo ṣe, òun ló ṣe nǹkan tí ò da sí mi. Nítorí náà ṣé wàá ń sọ pé mi ò ní ẹ̀tọ́ láti fi ìbínú hàn ni ẹni tó ṣẹ̀ mí? Nítorí náà kò ń ṣe gbogbo nǹkan náà ló ní í ṣe pẹ̀lú ẹ̀tọ́, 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 ẹ̀tọ́. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé èèyàn máa ń ṣe nítorí pé èèyàn ń gbọ́ràn sọ́lọ́run lẹ́nu ni. Kò ń ṣe pé tó yà torí pé èèyàn ò ní ẹ̀tọ́ láti ṣe nǹkan yẹn, ṣùgbọ́n nítorí pé èèyàn ń gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu. Kò ń ṣe gbogbo nǹkan ló dá lórí pé ẹ̀tọ́. Ẹ jẹ́ àti ẹ̀ wo ìwé Jòhánù kìíní, Jòhánù kìíní ẹsẹ̀ 16 yẹn ní ẹsẹ̀ 16. Ó ní pé nípa èyí lé àwa mọ ìfẹ́, nítorí tí ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún wa, ó sì yẹ kí àwa fi ẹ̀mí wa lélẹ̀ fún àwọn ará. Ìyẹn ni pé Jésù Kristi òun náà ní ẹ̀tọ́, ṣùgbọ́n ó fi ẹ̀tọ́ tiẹ̀ sílẹ̀ nítorí wa. Nítorí náà ó ń sọ wípé gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ní kí àwa náà lè fi ẹ̀tọ́ wa lélẹ̀ gẹ́gẹ́ bí Jésù Kristi ti ṣe, ní kí àwa náà ó ṣe fún àwọn ẹlòmíràn. Ẹ jẹ́ á wo ìwé Kọ́ríńtì kìíní, Kọ́ríńtì kìíní orí kẹfà, Kọ́ríńtì kìíní orí kẹfà, a ó ka ẹsẹ̀ ìkeje. Ó ní pé ǹjẹ́ nísinsìnyí àbùkù ni fún yín pátápátá pé ẹ̀yin ń bá ara yín ṣe ẹjọ́. Èéṣe tí ẹ̀yin kò kúkú gba ìyà? Èéṣe tí ẹ̀yin kò kúkú jẹ́ kí ara ẹ̀yin jẹ? Ṣe rí báyẹn? Ṣe rìn pé ara nǹkan tí Sàtánì tó fi máa ń mú inú fùfù tàbí ìbínú àrán kan tó fi máa ń jẹ́ kó jọba, kó jẹ gàba lórí ọkàn nígbàgbọ́ nígbà míì, ó ní wípé a máa sọ fún wa wípé tó o bá bínú, tó o bá fìbínú hàn, tó o bá sọ fún un wípé wọ́ gan-an, ẹ á rí i pé onígbàgbọ́ mi wà tó yẹ pé tí a bá ṣe máa ṣàpèjúwe ara wa tá a bá ń bínú gan, èmi ń rò wípé yóò máa ya Ọlọ́run gan lẹ́nu pé ah, ṣebí lágbájá lélẹ̀, ṣebí Fúnkẹ́ lélẹ̀, ṣebí Táíwò lélẹ̀, tá a máa sọ wípé ah, onígbàgbọ́ tí yóò máa sọ pé ah, a ní pé wèrè wèrè lèmi gan, èmi gan ò gbádùn, ah, wọ́n sì ń wò mí lọ́wọ́ ni. Onígbàgbọ́ ló ń sọ̀rọ̀ báyẹn o. Ẹ pé Ọlọ́run gan máa sọ pé ah, ṣé òun ṣe ń tá ara padà lélẹ̀ ni? Ṣé òun ṣe ń tá a dáríjì nílé ni? Ṣé òun ṣe ń tá a fàánú hàn nílé ni? Nítorí náà gẹ́gẹ́ bí onígbàgbọ́, ojú tọ́lọ́run fi ń wò wá ló yẹ ká fi máa wo ara wa o. Kò ń ṣe ojú wípé èmi gan kì í gbọ́ kì í gbà ní mí, èmi gan, à, wọn ò ròyìn mi fún ẹni. Onígbàgbọ́ ò gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀. Ìyẹn òun ṣe ìhùwàsí onígbàgbọ́. Ẹ wo nǹkan tí Ọlọ́run sọ. Ó ní pé èéṣe tí ẹ̀yin kò kúkú gba ìyà, èéṣe tí ẹ kò kúkú jẹ́ kí ara ẹ̀yin jẹ. Torí pé nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ máa ń rò nìyẹn pé èmi ò ní gbà o, wọ́n wàá rẹ́ mi jẹ, ah, láéláé. Ó ní wípé tó bá yẹ pé nǹkan tí ó tèèkì nìyẹn, tó bá yẹ pé nǹkan tí ó gbà nìyẹn láti tẹ̀lé nǹkan tí ó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ní pé ẹ̀ sì jẹ́ kákó rẹ́ yín jẹ. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe wípé ó ń sọ fún wa pé gbogbo ìgbà wípé a gbọ́dọ̀ rí i pé wọ́n ń rẹ́ wa jẹ o. Kò ń ṣe nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run ń sọ nìyẹn. Ó ń sọ wípé dípò wípé a ó wà wọnú àràn kan lọ, a ó wà wọnú ìjà lọ, a ó wà fààyè gba Sàtánì, ó kúkú sàn kí wọ́n rẹ́ wa jẹ, ó kúkú sàn kágbà kí wọ́n rẹ́ wa jẹ. Nítorí pé nǹkan tí Sàtánì ń lò náà nìyẹn, wípé ṣé ìyẹn tó á túmọ̀ sí kí wọ́n wà ó wà gbà kí wọ́n rẹ́ ẹ jẹ? Ṣé ìyẹn wá túmọ̀ sí wípé ìwọ ọ̀dẹ̀ ni ẹ́ nìyẹn? Ìyẹn wá túmọ̀ sí wípé ìyẹn ìwọ oyè ọ̀dẹ̀ ni ẹ́ o. Ara nǹkan tí Sàtánì máa ń lò nìyẹn. Ó kúkú sàn ká sọ fún Sàtánì wípé Tó o bá rò pé ọ̀dẹ̀ ni mí, a jẹ́ pé ọ̀dẹ̀ ni mí. Ọ̀dẹ̀ ni mí fún Jésù, máa tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run ju kí n gbọ́ tiẹ̀ lọ. Jésù Kristi ràn wá lọ. Ẹ jẹ́ tẹ̀síwájú. A sọ wípé ìdí tí a fi ń dáríjì ẹlòmíràn kì í ṣe wípé nítorí pé wọn kò ní í ṣe bẹ́ẹ̀ mọ́, tàbí wípé à ń wo ìwà wọn mọ́ wọn lára, nítorí pé a ti gba ìdáríjì ni. Mo ti ṣàlàyé yẹn síwájú wípé ìdí ẹ̀ tá fi ń dáríjì àwọn ẹlòmíràn kì í ṣe pé à ń wò wípé kò ń sì ń ṣe bẹ́ẹ̀ o, tàbí ẹ jẹ́ wò bóyá kò kú ní ṣe bẹ́ẹ̀ mọ́ rárá, nítorí pé a ti gba ìdáríjì ni. Mo ti ṣàlàyé yẹn ṣáájú. A sọ wípé ìgbéraga ni kì í jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ dáríjì nínú ìgbéyàwó. Àwọn ìwà mi ò ní gbà, mi ò ní sọ̀dẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ara àwọn ìwà tó jẹ́ wípé kò ń jẹ́ ká lè fi ìdáríjì hàn sí àwọn ẹlòmíràn nìyẹn nínú ìgbéyàwó. A sọ pé kì í ṣe dandan kí ọkọ àti aya rìn nínú ìfẹ́, pàápàá jùlọ tó bá jẹ́ pé ọ̀kan nínú wọn kì í ṣe onígbàgbọ́. Màá ṣàlàyé nǹkan tí mo sọ, kẹ́ má sì mí gbọ́. Nǹkan tí mò ń sọ òní wípé bóyá ìgbà míì wà tó jẹ́ wípé ọkọ àti aya ọ̀kan lè jẹ́ ẹni tó gbàgbọ́ tó jẹ́ pé onígbàgbọ́ ni, ẹlòmíì wà tó jẹ́ pé tó sì jẹ́ pé ẹnì kejì tó jẹ́ pé kò ń ṣe onígbàgbọ́, tàbí kó jẹ́ pé àwọn méjèèjì jẹ́ onígbàgbọ́ ṣùgbọ́n ìkan wà tó jẹ́ pé ó gbóná ju ẹnì kejì lọ. Ṣé eré èyí tó jẹ́ wípé ó fẹ́ràn Ọlọ́run ju ẹnì kejì ẹ̀yẹn lọ, òun ló yẹ kó ṣèpinnu wípé bẹ́ẹ̀nì kejì ò bá tiẹ̀ rìn nínú ìfẹ́, nítorí pé ìkò ń ṣèkáwọ́ mi ló wà láti mú rìn nínú ọ̀nà Ọlọ́run tàbí láti mú rìn nínú ìfẹ́. Nǹkan tó wà ní ìkáwọ́ mi ò ní pé èmi ó rìn nínú ìfẹ́. Nítorí náà èèyàn kan ló nílò láti ṣèpinnu. Ó ṣe pàtàkì táwọn méjì ṣèpinnu tó yẹ pé Kìrìsìtẹ́nì ni wọ́n, tó yẹ pé wọ́n sì jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ṣe pàtàkì, tó yẹ pé Ọlọ́run já mọ́ nǹkan kan nínú ayé wọn. Nǹkan tó ṣe pàtàkì náà ni pé káwọn méjèèjì ò rìn nínú ìfẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n nǹkan tí mò ń kókó tí mò ń fẹ́ mú yọnu ilé òní pé láti lè sọ fún wa wípé àwọn nǹkan kan wà tí ò sì ní kàwọ́ wa tó yẹ pé a lè ṣe fún ẹlòmíràn, tí ẹlòmíràn tó bá yẹ pé bóyá a ti ń sọ̀rọ̀ nípa ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run, ṣùgbọ́n tó yẹ pé kò rí ojú ẹ̀ ò kàn sí láti rí irú nǹkan bẹ́ẹ̀ ni. Nǹkan tó yẹ káwa ṣe ni pé àwa ó sọ wípé bẹ́ẹ̀ nìkejì ò tiẹ̀ rìn nínú ìfẹ́ Ọlọ́run, èmi ó rìn nínú ìfẹ́ sí ẹni yẹn. Ta a ó sì rí i pé nígbà tó bá yá, ó pẹ́ ó yá náà, pàápàá jùlọ tẹ́ni yẹn bá jẹ́ onígbàgbọ́, àwọn náà bẹ̀rẹ̀ sí rò wípé nǹkan tó yẹ kó náà ṣe ni kó rìn nínú ìfẹ́. Nítorí náà kí ni ní kíákíá, kí ni nǹkan tó túmọ̀ sí láti rìn nínú ìfẹ́? Tó yẹ pé èèyàn rìn nínú ìfẹ́, mo ti sọ nípa ilé rí, ṣùgbọ́n màá tán rán wa létí. Ẹ jẹ́ ká lọ sí ìwé Kọ́ríńtì kìíní, ìwé Kọ́ríńtì kìíní orí 13, a ó kà láti ẹsẹ̀ 4. Ó ní pé ìfẹ́ a máa mú sùúrù, a sì máa ṣeun. Ìfẹ́ kì í ṣe ìlara, ìfẹ́ kì í sọ̀rọ̀ ìgbéraga, ìfẹ́ kì í fẹ̀, kì í hùwà àìtọ́, kì í wá ohun ti ara rẹ̀, a kì í mú bínú, bẹ́ẹ̀ ni kì í gbìrò ohun búburú, kì í yọ̀ sí àìṣòdodo, ṣùgbọ́n a máa yọ̀ nínú òtítọ́, a máa farada ohun gbogbo. Ṣe rí báyẹn? Ó ní ìfẹ́ a máa ń farada ohun gbogbo. Àìní ìfaradà, èèyàn ò lè ní ẹ̀mí àìní ìfaradà kó sọ wípé òun rìn nínú ìfẹ́. Ẹni tó bá rìn nínú ìfẹ́, ó máa ń farada nǹkan. Kò ń ṣe pé torí pé kò gbọ́n, kò ń torí pé ó yọ̀dẹ̀, ṣùgbọ́n nítorí wípé ó pinnu láti rìn nínú ìfẹ́ Ọlọ́run ni. Ó ní pé ìfẹ́ a máa farada ohun gbogbo, a máa gba ohun gbogbo gbọ́, a máa retí ohun gbogbo, a sì máa fà ìyànràn, a sì máa fà ìyànràn ohun gbogbo. Ìfẹ́ kì í yẹ̀ láéláé. Nítorí náà, tó bá yẹ pé nǹkan kan wà tó jẹ́ wípé yóò mú ìbáṣepọ̀ yín, yóò mú dán mọ́rán pẹ̀lú ẹnìkejì, ara nǹkan tí Bíbélì sọ fún wa ó ní kí ni o, ó ní ìfẹ́, ó ní ìfẹ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ wípé kì í ṣe ohun tí àwọn onítíátà tàbí àwọn bloggers oríṣiríṣi sọ ní ìlànà fún onígbàgbọ́, bí kò sí ọ̀rọ̀ Ọlọ́run ni onígbàgbọ́ ń tẹ̀lé. Ṣé ẹ pé ní ayé òde òní, nítorí ayélujára àti nítorí pé oríṣiríṣi àwọn ọ̀rọ̀ káàkiri ló máa ń jà ràìnràìn lórí ayélujára, àwọn kan tiẹ̀ wà tó jẹ́ pé wọ́n nǹkan tí wọ́n kalẹ̀ sí lórí pé wọ́n jókòó tì, ó ní ọ̀rọ̀ nípa ìbáṣepọ̀ lọ́kọ-láya. Kò sí nǹkan tó burú ń bẹ̀ nítorí pé kò ń so onígbàgbọ́ nìkan ló máa ń gbéyàwó. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ò ń lo Bíbélì ṣùgbọ́n máa ń gbàyàn níyànjú nípa ìbáṣepọ̀ lọ́kọ-láya, nípa ọ̀rọ̀ ìdílé. Ṣùgbọ́n ẹ jẹ́ ń sọ fún yín wípé nǹkan tó jẹ́ wípé yóò ṣe pàtàkì sí wọn àti nǹkan tí wọ́n ó máa lò ó ní ọgbọ́n orí ènìyàn. Ọgbọ́n orí ènìyàn. Ohunkóhun tá a bá ń ṣe gẹ́gẹ́ bí onígbàgbọ́, Tí ó yẹ pé ọ̀rọ̀ Ọlọ́run ní ohun kan pàtó láti sọ nípa rẹ̀. Nǹkan tí a gbọ́dọ̀ tẹ̀lé òun ni ọ̀rọ̀ Ọlọ́run. Bó ti wulẹ̀ kí ọ̀nà àwọn ènìyàn kó fọgbọ́n yọ tó. Àwọn nǹkan kan wà tó yẹ pé àwọn ayé ó gbà wá nímọ̀ràn tó yẹ pé kò sí ìṣẹ̀ṣẹ̀, kò sí ẹ̀ṣẹ̀, kò sí nǹkan tó burú ńbẹ̀. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tó jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ó ní ìmọ̀ràn lórí nǹkan yẹn, tó yẹ pé ọ̀rọ̀ Ọlọ́run ò dákẹ́ lórí nǹkan yẹn, tí ọ̀rọ̀ Ọlọ́run ò dákẹ́ jẹ́ lórí nǹkan yẹn, a jẹ́ wípé a ní ojúṣe láti ṣe nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run wí nìyẹn, kò ń ṣe nǹkan tí àwọn ènìyàn sọ. Òun la lójúṣe láti ṣe. Nítorí náà a ó rí àwọn tó jẹ́ pé nǹkan tó ń dalé wọn rú gẹ́gẹ́ bí onígbàgbọ́ ni wípé wọ́n ń tẹ̀lé àwọn aláìgbàgbọ́ lórí ayélujára. Wọ́n ń gbọ́ nǹkan tí wọ́n máa ń sọ wípé nǹkan báyìí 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 ló yẹ kí ọkọ rẹ máa ṣe. Ọkọ tí ò bá lè ṣe báyìí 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 kò ń sọkọ ní tòótọ́. Aya tí ò bá ṣe báyìí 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 kì í ṣaya ní tòótọ́. Wípé nǹkan tí ó ń mú àwọn ọkùnrin tó ń mú wọn wo ìta òun ni wípé àwọn aya wọn wọn máa ṣe báyìí báyìí báyìí, ẹ̀yin ìyàwó ilé ẹ̀ máa ṣe báyìí báyìí. Tó sì jẹ́ wípé ṣé ẹ mọ̀ wípé àwọn nǹkan tó ṣàjèjì sónígbàgbọ́ nìyẹn, ọkùnrin ń wò ta. Ṣé àárín nǹkan kan ní ọ̀rọ̀ Ọlọ́run tó ń sọ fún wa bẹ́ẹ̀ pé tí ìyàwó rẹ bá ṣe báyìí kó máa kó bẹ̀rẹ̀ sí í wò ta? Nítorí náà tá a bá ṣọ́ra, á rí i pé ọgbọ́n ti ayé yìí a kàn máa tẹ̀lé ni, a rò wípé bẹ́ẹ̀ ni nǹkan tó fọgbọ́n yọ nìyẹn. Pàápàá jùlọ nítorí pé wọ́n máa ń lo ìrírí. Ẹlòmíì ó sì sọ pé bí ìrírí tèmi gan náà ṣe rí nìyẹn, ìdí ẹ̀ nìyẹn mo rí pé nǹkan tẹ́ni sọ òótọ́ ni. Ṣùgbọ́n tí òun bá ṣe ọ̀rọ̀ Ọlọ́run, tí òun bá ṣe pé nǹkan tá à ń mú jáde tá à ń ṣe ìkọ́ni nípa ẹ̀ náà Ọlọ́run lórí nǹkan yẹn, a gbọ́dọ̀ tẹ̀lé o. Nítorí pé gẹ́gẹ́ bí onígbàgbọ́ a ní ọ̀rọ̀ Ọlọ́run láti tẹ̀lé, a sì ní bọ́lọ́run ó ṣe bí wá léèrè lórí nǹkan yẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi yẹ ká ṣọ́ra. Èrò tí ayé yìí a gbọ́dọ̀ kọ̀ sílẹ̀. Ẹ já wo ìwé Éfésù, ìwé Éfésù orí 5, Éfésù orí 5, màá kà láti ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 2. Ó nítorí náà ẹ máa ṣe àfarawé Ọlọ́run bí àwọn ọmọ ọ̀wọ́n. Ṣẹ̀rí báyìí, ó ní pé ẹ máa ṣàfarawé ta ni o? Ẹ máa ṣàfarawé Ọlọ́run. Tó ní ká máa ṣàfarawé ẹlòmíràn yàtọ̀ sí Ọlọ́run rárá, àfarawé Ọlọ́run ló sọ pé ká máa ṣe. Báwo la ṣe máa ṣàfarawé Ọlọ́run? Ẹ sì máa rìn ní ìfẹ́ gẹ́gẹ́ bí Kristi pẹ̀lú ti fẹ́ wa, tí ó sì fi ara rẹ̀ fún wa lé ọrẹ àti ẹbọ fún Ọlọ́run fún òórùn dídùn. Nítorí náà ṣíṣe àfarawé Ọlọ́run, ó sọ wípé nǹkan tó yẹ pé a ó kọ́ nípasẹ̀ Kristi ni àfarawé. Ṣé èèyàn lè farawé ẹni tó bá jẹ́ pé èèyàn ò kì í gbọ́ tàbí èèyàn ò kì í rí nǹkan tó ń ṣe, tí ò ń ṣe pé bóyá ẹni tó súnmọ́ ni tàbí ẹni tá a súnmọ́ tá a jọ ń gbé tá à ń rí lójoojúmọ́, ṣé a lè ṣàfarawé irú ẹni bẹ́ẹ̀? Ìdí ẹ̀ tó yẹ ká bira wa léèrè nìyẹn pé kí ló túmọ̀ sí láti ṣe àfarawé Ọlọ́run? Torí pé nǹkan tí Ọlọ́run sọ ni pé ká máa ṣàfarawé Ọlọ́run, yẹn ni pé nínú èdè ayé òde òní ó ń sọ pé ká máa fọ́lò Ọlọ́run nìyẹn. Dípò ká máa fọ́lò àwọn blogger, dípò ká máa fọ́lò àwọn ọlọ́gbọ́n ti ayé yìí, kí náà nǹkan tó sọ pé ká máa ṣe? Ó ní pé ká máa fọ́lò Ọlọ́run. Bóyá Ọlọ́run wà lórí ayélujára pé ká máa fọ́lò Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run ò sí lórí ayélujára, ẹ̀mí ni Ọlọ́run. Báwo la ṣe wá ṣàfarawé rẹ̀? Bá ṣe ṣàfarawé rẹ̀, ó ní nípa ọ̀rọ̀ rẹ̀, nípa títẹ̀lé ọ̀rọ̀ rẹ̀. Tá a bá ń tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, kí là ń ṣe yẹn o? À ń ṣe nǹkan tí Ọlọ́run yóò ṣe, nítorí pé kò sí yàtọ̀ láàrin ohun àti ọ̀rọ̀ rẹ̀. Bí ó sọ pé ní àti ìbẹ̀rẹ̀ ni ọ̀rọ̀ ti wà, àbí ó ní ọ̀rọ̀ ní ó ní Ọlọ́run, ó ní pé ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Nítorí náà Ọlọ́run ò kì í fi yàtọ̀ sáàrin ara rẹ̀ àti ọ̀rọ̀ rẹ̀. Tá a bá ń tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, kí ni nǹkan tá à ń ṣe? À ń ṣe gẹ́gẹ́ bó náà ó ti ṣe nìyẹn, nítorí pé òun náà ni ọ̀rọ̀ rẹ̀. Ìgbà yẹn là ń ṣe àfarawé Ọlọ́run. Nítorí náà ó jẹ́ ẹsẹ̀ Bíbélì tó ń gbani níyànjú láti tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run lórí gbogbo nǹkan pátápátá. Tá bá tiẹ̀ wo èdè Gẹ̀ẹ́sì tí wọ́n lò lórí ẹsẹ̀ yẹn, kí ni nǹkan tó sọ? Ó ní pé ó ní be imitators of God. Ẹ mọ̀ nǹkan, ẹ mọ̀ túmọ̀ ẹ̀, kéèyàn máa imitate èèyàn, ìyẹn ni pé kéèyàn máa sín èèyàn jẹ. Nǹkan tó ń sọ ìyẹn. Nítorí náà nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ ni pé gẹ́gẹ́ bí onígbàgbọ́, ẹ máa sin Ọlọ́run jẹ nínú ohun gbogbo. Ọlọ́run ṣe báyìí, dáadáa ń sìyàn jẹ, mọ̀ túmọ̀ ẹ̀, kéèyàn ṣe báyìí, kẹ́niyàn náà ṣe báyìí, kéèyàn ṣe báyìí, kẹ́niyàn náà ṣe bẹ́ẹ̀. Ìyẹn ni pé òun ń sìn jẹ. Nítorí náà gbogbo ìgbésẹ̀ tó bá tí Ọlọ́run yóò gbé tó bá jẹ́ ènìyàn, bẹ́lẹ́ bẹ́ẹ̀ gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló yẹ ká máa gbé. Báwo la ṣe rí ìgbésẹ̀ yẹn? Nǹkan tí ọ̀rọ̀ rẹ̀ sọ.
Nítorí pé ọ̀rọ̀ rẹ̀ ní ìfẹ́ rẹ̀, ó ní ìṣesí rẹ̀. Nítorí náà tá a bá ń ṣe ọ̀rọ̀ rẹ̀, kí ni nǹkan tá à ń ṣe? À ń ṣe àfarawé rẹ̀. Nǹkan tá à ń ṣe nìyẹn, à ń farawé Ọlọ́run. Ẹ jẹ́ tẹ̀síwájú. A sọ pé onígbàgbọ́ gbọ́dọ̀ dẹ́kun láti máa fi ojú àbá ìbánisọ̀rẹ́ nìkan wo ìfẹ́. Ìfara ẹni jìn ní ìfẹ́, ìyẹn ní ìfẹ́ láàárín lọ́kọláya. Ìfara ẹni jìn ní ìyẹn ni pé love is commitment. Love is not just a feeling. Wípé inú mi kàn dùn sẹ́ni báyìí, ah, mo kàn fẹ́ràn ẹ̀, mo kàn like ẹ̀, ìdí ẹ̀ nìyẹn tí mo fi ń fìfẹ́ hàn sí. Rárá o. Nítorí wípé à ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, torí wípé a ti pinnu, a ti pinnu, a ti sọ, a ti ṣèpinnu wípé a ó máa rìn nínú ìfẹ́ sí ẹni yẹn. Nítorí náà commitment ni. Ìfẹ́ kì í ṣe ṣe fún mi kí n ṣe fún ọ. Ìfẹ́ máa ń jìyà nítorí ẹlòmíì ni. Kò ń ṣe wípé bóyá tó bá ṣe rere fún mi, èmi náà ó ṣe rere sí i. Rárá, kò yẹn òun ṣèfẹ́. Ìfẹ́ ń jìyà nítorí ẹlòmíì. Tábàkà ìwé Kọ́ríńtì kìíní orí 13 ẹsẹ̀ 4, a ó rí yẹn bẹ́ẹ̀. Ẹ já tẹ̀síwájú. A sọ pé àkí á máa fi èpè ránṣẹ́ sí àwọn ọkọ tàbí aya nítorí ìwà búburú wọn kì í ṣe ìhùwàsí onígbàgbọ́. Mo sọ̀rọ̀ nípa yẹn, nítorí náà mi ò tún ní ṣe àlàyé púpọ̀ lórí ẹ̀ mọ́. A sọ pé ìgbà tí a lè yẹra fún ọkọ tàbí aya nínú ìgbéyàwó, pé ìgbà wo la lè yẹra fún? Bóyá ní ìsìn èèyàn tí ń ṣe nǹkan búburú, ó ti ń ṣe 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 sí wa, ìgbà wo ló yẹ ká yẹra fún irú ẹni bẹ́ẹ̀? Ìgbà tó bá yẹ pé ó léwu láti máa gbé pọ̀, tàbí ìgbà tó jẹ́ pé kò ṣeé ṣe láti máa gbé pọ̀, ìgbà yẹn la lè yẹra. Tí ò bá ti ṣeé ṣe mọ́ láti máa gbé papọ̀ pẹ̀lú ẹni yẹn, oríṣiríṣi nǹkan ló lè fà tó yẹ pé kò lè ṣeé ṣe mọ́. Ọ̀kan nínú ẹ̀ ò ní pé tó bá yẹ pé ó léwu fún wa, bóyá nǹkan tó jẹ́ pé ìgbà míì wà tó jẹ́ pé ìjà ò ń dúró lórí pé à ń sọ̀rọ̀ síra ẹni lásán. Ìgbà míì wà tó jẹ́ pé ìjà ó lè di bí wípé a bẹ̀rẹ̀ sí lu ara ẹni, tàbí bóyá a bẹ̀rẹ̀ sí ṣe nǹkan tó yẹ pé ó lè pa ẹlòmíì lára àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó yẹ pé ó ti dàbá yẹn, a gbà wá níyànjú láti yẹra, láti yẹra. Ìyàtọ̀ wà nínú wípé ènìyàn yẹra fúnra ẹni tàbí pé bóyá a kọra ẹni sílẹ̀. Ìyẹn ni pé nínú èdè Gẹ̀ẹ́sì a sọ pé separation. Ìkan wà tó yẹ pé separation ni wípé bóyá obìnrin àti ọkùnrin wọ́n ń dá gbé lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n ń gbé lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n separate. Ìyẹn yàtọ̀ sí wípé bóyá wọ́n kọra wọn sílẹ̀, wọ́n divorce. Ìyẹn yàtọ̀. A ó sọ̀rọ̀ nípa ìsẹ́yìn kí nínú ẹ̀kọ́ yìí mo sọ fún wa wípé màá sì sọ̀rọ̀ nípa ìyẹn, màá sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀ka tó parí ẹ̀kọ́ yìí pátápátá. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ gbà wá níyànjú òun ni wípé a ò ní ojúṣe láti fi ẹ̀mí ara wa wéwu níbi tó bá jẹ́ wípé a ti rí wípé ẹ̀mí wa wípé ó wà nínú ewu. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dùn ní ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Màá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa ṣíṣe òbí àti ojúṣe òbí, nítorí pé nínú ìmọ̀lẹ́bí onígbàgbọ́, ìgbà míì wà tó yẹ pé àwọn ọmọ wọn máa ń wà ńbẹ̀, kò ń ṣe gbogbo ìgbà lọ́mọ máa ń wà ńbẹ̀, ṣùgbọ́n ìgbà míì wà tó yẹ pé ọmọ máa ń wà ńbẹ̀. A ó wò pé kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa bá a ṣe ń jẹ́ òbí rere fún àwọn ọmọ wa. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Jésù ni Olúwa. Àmín.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 09037502801, 09037502801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com.